Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Ṣé ẹ mọ̀ ká jẹ́ yá ṣetán láti pariwo rẹ̀ láti orí òkè pé mo gbàgbọ́ nínú Jésù Kristi. Òun ni Olúwa àti Olùgbàlà mi, mi ò sì ní padà sẹ́yìn. Ẹ gbọ́dọ̀ ṣetán láti mú ìdúró kan tí ó bá jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ mọ̀ tí ó máa mú ìdúró kan. Kẹ́ ẹ sì dẹ́kun dídààmú jù nípa nǹkan tí gbogbo ènìyàn rò. Ìgbà wo ni ẹ ti gbọ́ ẹ̀kọ́ tó dáa gidi lórí ọ̀run àpáàdì kẹ́yìn? Mo ronú nípa rẹ̀, mo sì rò pé, ṣé ẹ mọ̀, kí n sọ tòótọ́, mi ò tiẹ̀ tí ì ní ẹ̀mí láti ṣe eléyìí. Àyà mi sì ń já gidi. Kí ló máa ṣẹlẹ̀ tí mo bá máa bọ́ síta nínú àpéjọpọ̀ lábí tẹ́lẹ̀ yìí ní alẹ́ ọjọ́ Jímọ̀ kan kí n sì ní lálẹ́ yìí? Mo máa sọ̀rọ̀ nípa bí tí ẹ ò bá ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run ẹ̀ ń lọ sọ́run àpáàdì. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀, ìgbà kan wà tí àwọn oníwàásù máa ń wàásù bẹ́ẹ̀ yẹn. A nílò láti jára mọ́ ìrìn wa pẹ̀lú Ọlọ́run. Ká sì dẹ́kun wíwò káàkiri láti rí nǹkan tí gbogbo àwọn yòókù ń ṣe. Kí ẹ sì ṣe ìpinnu fún ayé tiyín. Nítorí pé ẹ máa dúró ní iwájú Ọlọ́run, ẹ sì máa jíyìn fún ayé yín nìkan, kì í ṣe tẹlòmíràn o. Mi ò sì mọ̀ nípa ẹ̀yin, ṣùgbọ́n inú mi dùn gan ni nípa Ọlọ́run, mo fẹ́ lè má lè ṣàkóso ara mi. Mo sì nífẹ̀ẹ́ Ọlọ́run, mo sì kún fún ẹ̀mí mímọ́, mo sì ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ẹ sì lè gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo wa sì lè ní ìtọ́sọ́nà ti ẹ̀mí mímọ́. Ọlọ́run sì lè darí wa láti ṣe àwọn nǹkan ńláńlá. A ò sì ní láti tẹríba fún gbogbo àwọn ìranù àti àwọn nǹkan òṣì tó wà nínú ayé. A ní láti mú ìdúró kan kí a sì dìde kí a sì hùwà bí ọmọ ogun Ọlọ́run tí a sọ wípé a jẹ́. Lẹ́yìn náà mo fi ìkan kún àwọn mẹ́fà wọ̀nyí. Mi ò rò pé ó máa ká William Booth lára. Eléyìí tí mo sì fi kún ni pé mo rò wípé ìkan nínú àwọn nǹkan tó máa ń bani lẹ́rù jùlọ lóde òní ni pé a ní ọ̀pọ̀lọpọ̀ àlàyé láìsí ìṣípayá. Ṣé ẹnikẹ́ni ní ìmọ̀lára ibi tí mo ti ń bọ̀ pẹ̀lú eléyìí bákan? Ẹ mo mọ̀, mo mọ̀, mo mọ̀ o. Ẹ mo mọ̀. Mo rántí alẹ́ ọjọ́ kan tí mò ń lọ sí ìsìn ilé ìjọsìn kan ní ilé ìjọsìn tí mo darapọ̀ mọ́ nígbà yẹn. Àlùfáà náà sì sọ pé àwọn máa kẹ́kọ̀ọ́ lórí níní láti dáríjì àwọn ènìyàn. Ó sì dùn mí gidi gan ni. Bẹ́ẹ̀ ni mo rò pé mi ò nílò ìyẹn o. Àbà, ìgbà yìí ni ẹ máa rò pé ẹ mọ̀ ju nǹkan tí ẹ mọ̀ lóòótọ́ lọ. Mi ò. Kí ló dé tí mo ṣe rò pé mi ò nílò ìyẹn torí pé mo ti gbọ́ àwọn ìwàásù díẹ̀ lórí níní láti dáríjì àwọn ènìyàn. Ṣé ẹ sì mọ̀ ó dàbí ẹni pé ẹ̀mí mímọ́ sọ fún mi. Ó rò pé o ò ní ẹ̀mí ìdáríjì kankan àbí? Ìwọ ṣáà dúró. Torí náà ní alẹ́ yẹn nínú ìsìn náà, Ọlọ́run fi ènìyàn méjì hàn mí ní pàtó tí mi ò ní ẹ̀mí ìdáríjì sí. Ìkan nínú wọn sì jẹ́ ọ̀rẹ́ ọmọ mi tó ṣe ọmọ mi báṣubàṣu tí mi ò sì fẹ́ràn rẹ̀. Ọmọ mi ò ní dìde sí i, ó sì bí mi nínú, ó sì tún rí mi lára gidi gan ni. Ẹ sì máa wò, mi ò gbàdúrà fún o, ṣùgbọ́n mi ò fẹ́ràn rẹ̀. Ẹnì kejì tí Ọlọ́run sì fi hàn mí pé mi ò fẹ́ràn jẹ́ ọmọ mi ọkùnrin. Mo ní ẹ̀mí àìnídàríjì sí ọmọ tèmi gangan. Ṣé ẹ sì mọ ìdí ẹ? Nítorí pé kò jẹ́ ẹni ẹ̀mí tó bí mo ṣe fẹ́ kí ó jẹ́. Mo sì wà ní ipò adarí ní ilé ìjọsìn mi. Ó sì dojú tì mí. Báyìí mo kàn sọ òótọ́ fún yín ni o. Ó máa jókòó sí ibì kan ní ẹ̀yìn ilé ìjọsìn. Dájúdájú èmi wà lórí ìjókòó iwájú torí mo jẹ́ adarí.
Mo ní ibi tí mo máa ń wa ọkọ̀ mi sí ní iwájú pẹ̀lú orúkọ mi lórí, èèyàn ńlá ni mo jẹ́ o. Hábà, ṣé ẹnikẹ́ni wà pẹ̀lú mi ní alẹ́ yìí? Ṣùgbọ́n ọmọ mi jẹ́ bí ọdún 18, ó máa jókòó sí ìjókòó ẹ̀yìn, ó sì máa fẹ̀yìntì lórí ìjókòó rẹ̀ bí báyìí. Ó ní ìrísí yìí ní ojú rẹ̀ bí ìgbà wo ni eléyìí máa dópin gan. Ọlọ́run sì fi hàn mí, ó sọ wípé o ní ẹ̀mí àìnídàríjì sí nítorí pé kò jẹ́ ẹni ẹ̀mí tó bí o ṣe fẹ́ kí ó jẹ́. Dájúdájú ẹnìkan lè mú ìyẹn kí ó sì mú lò. Èèyàn mélòó ni ẹ̀ ń bínú sí nínú ìdílé yín nítorí pé wọn ò kàn jẹ́ nǹkan tí ẹ fẹ́ kí wọ́n jẹ́? Màá lọ sí ibẹ̀ yẹn, màá sì bá àwọn èèyàn wọ̀nyí sọ̀rọ̀. Torí pé ẹ̀yin wọ̀nyí ń sú mi díẹ̀, àní. Ábà, èèyàn mélòó ni ẹ̀ ń bínú sí nítorí pé wọn ò jẹ́ nǹkan tí ẹ fẹ́ kí wọ́n jẹ́? Ẹ ta ló yan iṣẹ́ ṣíṣe ìpinnu ẹni tí gbogbo ènìyàn gbọ́dọ̀ jẹ́ fún mi? Kí ló sì máa jẹ́ kí n rò wípé gbogbo ènìyàn gbọ́dọ̀ jẹ́ nǹkan tí èmi jẹ́? Tàbí pé kí wọ́n máa bá Ọlọ́run ṣe bí èmi náà ṣe ń bá Ọlọ́run ṣe. Mo kúrò níbẹ̀ lálẹ́ ọjọ́ yẹn pẹ̀lú ìmọ̀lára ìyípadà. Nípasẹ̀ ẹ̀kọ́ kan tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú gbígbèrò pé kí àlùfáà náà má wàásù nípa. Torí mo rò pé mo ti mọ̀ tẹ́lẹ̀. Orí mi ò mọ ní ìyípadà nítorí náà. Fún bí ọ̀sẹ̀ mélòó kan, ó ṣe mí bíi pé Ọlọ́run túbọ̀ ń fi sí mi ní ọkàn wípé ó fẹ́ kí n lọ tọrọ ìdáríjì ní ọwọ́ ọmọ mi. Fún kíkọ̀ sílẹ̀ bákan bákan. Nítorí pé kò jẹ́ nǹkan tí mo fẹ́ kí ó jẹ́. Orí mi ò sì fẹ́ ṣe ìyẹn. Nítorí pé ó jẹ́ ọmọ tó ní agídí gidi, mo sì rò wípé tí mo bá lọ rẹ ara mi sílẹ̀ fún un, orí mi ò máa di ìyẹn múlé mi lórí ni o. Mi ò sì fẹ́ ṣe é. Ṣé ẹnikẹ́ni ní ìmọ̀lára ibi tí mo wà? Ṣùgbọ́n mo ní láti mú àgbélébùú yẹn lò tí mò ń bá yín sọ̀rọ̀ nípa ẹ̀ lálẹ́ yìí. Kí n sì lọ ṣe nǹkan tí mo mọ̀ pé Ọlọ́run sọ fún mi pé kí n lọ ṣe láì wo ti ìmọ̀lára mi nípa rẹ̀. Torí náà ó gba ọ̀sẹ̀ mélòó kan, 2 tàbí 3, mo sì rántí pé mo lọ sínú yàrá rẹ̀. Lálẹ́ ọjọ́ kan, mi ò rántí bóyá Dave wà pẹ̀lú mi tàbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ṣé wà pẹ̀lú mi? Bẹ́ẹ̀ ni, a lọ sínú rẹ̀. Ọmọ wa Dáfídì ni tó wá ń darí iṣẹ́ ìránṣẹ́ àgbáyé wa báyìí. Àhàhà. Torí náà, mo rò pé Ọlọ́run ní ètò kan, kò kàn kí ń ṣe ètò tèmi ni. Àwọn nǹkan ò kàn lọ dáadáa ní àkókò tèmi nípa bí mo ṣe fẹ́ kí wọ́n lọ sí. Ọlọ́run kàn lu àkókò díẹ̀ sí láti yí Dáfídì padà ju bí mo ṣe fẹ́ kí ó ṣe lọ. Torí náà a lọ sí inú yàrá rẹ̀, mo sì sọ fún pé ṣé o mọ̀, Ọlọ́run ti fi nǹkan kan hàn mí ní àwọn ọ̀nà wọ̀nyí. Ọlọ́run ti fi hàn mí pé mo ní ẹ̀mí àìnídàríjì sí ẹ nítorí pé o ò jẹ́ ẹni ẹ̀mí tó bí mo ṣe fẹ́ kí o jẹ́ gan. Àti pé mo ní mo kàn fẹ́ sọ fún ẹ pé má bínú. Àti pé láti ìsinyìí lọ mo gbà ọ́ bí o ṣe rí. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Àwọn omijé ńlá wọ̀nyí, ó sì ní ẹ ò mọ bí mo ṣe ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn tó. Àti pé báyìí ẹ gbọ́ mi, ẹ gbọ́ nǹkan tó sọ. Ó sọ pé ó máa wù mí láti ní ìgbàgbọ́ tí ẹ̀yin àti bàá mi ní. Ṣùgbọ́n ó ní kò tí ì sí níbẹ̀ fún mi nísìnyí. Ó wù mí kó ṣe mí bí ó ṣe ń ṣe yín nípa Ọlọ́run, ṣùgbọ́n kò kàn tí ì ṣe mí nísìnyí ni. Ṣé ẹ sì mọ nǹkan ẹ̀yin ará bẹ́ẹ̀ fẹ́ àbẹ́ẹ̀kọ́? Ọlọ́run ní ìgbà nínú ayé àwọn ènìyàn. A ò sì lè pe ẹnìkan sí ipò tó ga nínú ẹ̀mí. Ẹ̀mí mímọ́ ló ní láti ṣe ìyẹn. Òun ni ẹni tó ní láti bá àwọn ènìyàn sọ̀rọ̀. Kẹ́sì máa wò bí mo ṣe sọ, mo bínú sí gbogbo àwọn ènìyàn wọ̀nyí, mi ò gbàdúrà fún wọn. Ẹ ṣe mọ̀, àwọn oṣù 6 tó tẹ̀lé ó jẹ́ ìdánwò gidi gan nítorí pé ọmọ wa máa ṣe àwọn nǹkan tí mi ò fẹ́ràn, orí mi ó sì le fún mi gan ni láti gbẹ́nu mi dákẹ́. Ṣùgbọ́n mo la ìdánwò náà já. Lẹ́yìn náà ni ọjọ́ kan ó wá, ó sì ní ó wà nínú ìsìn ọdún tuntun kan nílé ìjọsìn. Ọlọ́run sì fọwọ́ kàn án. Ó sì sọ pé Màá lọ sí Florida, màá sì lọ sílé ẹ̀kọ́ Bíbélì. Ó lọ sílé ẹ̀kọ́ Bíbélì ní Florida, ó lọ sí Costa Rica gẹ́gẹ́ bí ajíhìnrere. Ó fi ọmọ kan tóun náà jẹ́ ajíhìnrere ní Costa Rica. Lẹ́yìn ìgbà tí wọ́n ti wà níbẹ̀ fún ìgbà díẹ̀, a sọ fún pé kó padà wá kó wá ṣiṣẹ́ fún wa. Ó sì ti ń ṣiṣẹ́ fún wa fún mi ò mọ̀ ọdún 25 tàbí nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó sì ti, ní tòótọ́, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, ó ti jẹ́ ẹni tó ń kópa. Ó sì lọ́wọ́ nínú gbogbo iṣẹ́ ìyìnrere tí a ní ní 150 àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé. Àbá ẹ fún Ọlọ́run ní ìyìn lálẹ́ yìí. Ìyẹn sì jẹ́ ìwàásù tí mi ò fẹ́ gbọ́ nítorí pé mi ò rò pé mo ní ìṣòro pẹ̀lú rẹ̀. Ìwàásù mélòó ni a ní láti gbọ́ nípa nǹkan kan kí a tó ṣe é? Ṣé ẹ mọ iye àwọn ènìyàn tó ń bínú tó wà nínú ẹ̀yà ara Kristi? Ṣé ẹ mọ iye àwọn ènìyàn tí wọ́n nígbàlà tí wọ́n ń bínú sí ẹnìkan? Wọ́n sì ti gbọ́ àwọn ẹ̀kọ́ nípa ìdáríjìn. Ẹ ṣé rí wọ́n mọ̀ pé ó yẹ káwọn dáríjìn, ṣùgbọ́n wọn ò mọ̀. Àbàṣẹ wà pẹ̀lú mi lálẹ́ yìí. Wọ́n mọ̀. Ṣùgbọ́n a lè mọ̀ ní òkè ní ibí yìí kí a sì má ṣe. Ṣùgbọ́n jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín nígbà tí ẹ bá mọ̀ ní ìsàlẹ̀ ibí yìí. Ẹ máa ṣe o. Ìkan nínú àwọn ọ̀nà tó sì dáa jù láti mọ̀ bóyá ẹ mọ nǹkan kan lóòótọ́ ní ọ̀nà tó kún jùlọ tí ẹ ní láti mọ̀ ní kí ẹ béèrè lọ́wọ́ ara yín bóyá ẹ ṣe tàbí ẹ ṣe. Ẹ ò fẹ́ràn yẹn, ó dáa. Fún àpẹẹrẹ, ẹ̀yin mélòó lẹ mọ̀ wípé ọ̀rọ̀ Ọlọ́run pàṣẹ fún wa kedere wípé kí a má ṣe àròyé, ká má kùn tàbí kanrí mọ́lẹ̀, ṣùgbọ́n ká máa dúpẹ́ nínú ohun gbogbo àti gbogbo ipò. Ẹ̀yin mélòó lẹ mọ̀ ìyẹn? Ẹ̀yin mélòó lẹ ti gbọ́ ju ìwàásù kan lọ lórí ìyẹn ní kòríta kan nínú ayé yín? Ó dáa, ẹ̀yin mélòó lẹ ṣe àròyé nípa nǹkan kan lọ́sẹ̀ tó kọjá? Ṣé ẹ rí, mo kàn lè sọ pé àmì kí n sì lọ sílé, mo sì ti jẹ́ kí ọ̀rọ̀ mi yé yín. Báyìí ṣe mọ̀ nǹkan, mi ò ní jókòó sí ibí yìí kí n sì ní mi ò kì í ṣàròyé. Ṣùgbọ́n mi ò kì í fi bẹ́ẹ̀ ṣe é mọ́ báyìí. Mo jẹ́ olórí aláròyé tẹ́lẹ̀, mo sì máa sọ díẹ̀ fún yín. Nítorí pé mo ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀ tó débi wípé mo ti rí ẹ̀rù ọlọ́wọ̀ gbà fún ṣíṣe àròyé. Nítorí pé mo mọ̀ nípasẹ̀ ìwé mímọ́ wípé nígbà tí mo bá ń ṣe àròyé tí mo sì ń kùn dípò kí n máa dúpẹ́, wípé mo máa ṣí ilẹ̀kùn kan fún èṣù ni. Torí náà ó kàn ju mo ní ọjọ́ burúkú o lọ. Ẹ máa dúpẹ́ nígbà gbogbo nínú ohun gbogbo, dídúpẹ́ láì wo bí àwọn ipò yín ṣe lè rí, nítorí pé èyí ni ìfẹ́ Ọlọ́run fún ẹ̀yin tí ẹ wà nínú Jésù Kristi. Ó dáa báyìí. A mọ̀ pé Bíbélì sọ wípé a gbọ́dọ̀ máa tètè ṣe ìgbọ́ràn sí Ọlọ́run. Ẹ̀yin mélòó lẹ mọ̀ títètè ṣe ìgbọ́ràn sí Ọlọ́run? Mò ń wòye iye àwọn ènìyàn tí wọ́n wà níbí lálẹ́ yìí tí ẹ ní apá àìgbọ́ràn nínú ayé yín tí ẹ mọ̀ wípé Ọlọ́run ti gbé ìka rẹ̀ lé. Ṣùgbọ́n ẹ ò kàn tí ì gbélé orí pẹpẹ ni. Ẹ ò ní láti nawọ́ yín sókè. Ẹ ò ní fẹ́ ṣe ìyẹn. Ó dáa báyìí. Ṣé ẹ mọ nǹkan tó rú mi nínú sókè lóòótọ́ láti kọ́ ẹ̀kọ́ yìí? Mò ń jókòó láàárọ̀ ọjọ́ kan ní àsìkò Ọlọ́run mi tó jẹ́ pé Ọlọ́run ṣeun pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ kíkàkiri àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjàkadì pẹ̀lú Ọlọ́run, mo ti wá ń gbé ìyẹn síwájú kí ó tó kan ohunkóhun mìíràn báyìí nítorí pé mi ò kàn lè. Mi ò kàn lè ṣe ni, mi ò lè ṣe ayé tí mi ò bá bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Àní mi ò kàn lè ṣe ni. Tí ẹ bá sì rò pé ẹ lè ṣe é nígbà náà, ẹ máa rí lọ́jọ́ kan pé ẹ ò lè ṣe torí náà. Ẹ jẹ́ kí n kàn sọ fún yín bí ẹ bá ṣe tètè bẹ̀rẹ̀ sí nílò àkókò pẹ̀lú Ọlọ́run sí. Lójoojúmọ́ lóòrèkóòrè. Tí ẹ̀ ń bá sọ̀rọ̀, tí ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Tí ẹ̀ ń dúró dè díẹ̀ láti rí bóyá ó ní nǹkan tí ó fẹ́ bá yín sọ. Ẹ má lọ pọ̀ jù sínú. Mi ò mọ nǹkan tí mo máa ṣe tí mo bá ń lo àkókò pẹ̀lú Ọlọ́run. Mo rò pé tí kò bá sí nǹkan mìíràn, ẹ lọ jókòó sínú yàrá kan kí ẹ sì ní Ọlọ́run èmi rèé o. Mi ò mọ nǹkan tí mo máa ṣe ṣùgbọ́n mò ń fi ẹ́ síwájú lónìí. Torí náà mo ti dé. Ohunkóhun. Mi ò rò pé ó jẹ́ púpọ̀ jù nípa nǹkan tí à ń ṣe ju wípé à ń fún Ọlọ́run ní àkókò náà lọ.
Torí náà ní àárọ̀ ọjọ́ kan nígbà tí mò ń ní àkókò mi pẹ̀lú Ọlọ́run, ó kàn hàn sí mi wípé ní òpin àkókò yẹn mo sì lérò wípé ẹ lè gbá nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún yín mú, nítorí pé òun ni nǹkan tó rú mi nínú sókè láti ṣe ẹ̀kọ́ yìí. Mo kàn jókòó síbẹ̀, mò ń ronú, mo sì rò pé ṣé mọ nǹkan nígbà tí mo ṣe tán, mo sì rò pé mi ò mọ̀ bóyá mo ní ìmọ̀lára wíwọ̀ Ọlọ́run lónìí tàbí mi ò ní. Kò fi bẹ́ẹ̀ ṣe pàtàkì torí mo mọ̀ pé ó wà níbí. Báyìí mo fẹ́ kí ìyẹn yé yín. Mi ò fi bẹ́ẹ̀ mọ̀ bóyá mo ní ìmọ̀lára wíwọ̀ Ọlọ́run tàbí mi ò ní. Mi ò mọ̀ bóyá ẹ̀rí kankan wà nínú yàrá yìí pé Ọlọ́run wà níbẹ̀. Ara mi ò dìde, mi ò ní ọ̀rọ̀ ìmọ̀, mi ò ní àsọtẹ́lẹ̀ kan, mi ò rí áńgẹ́lì kan. Mi ò gba ìṣípayá ńlá kankan. Lóòótọ́ ó kàn dàbí àárọ̀ kan tó ń súni ni. Ó dàbí, ṣé mọ̀? Ó dáa, mo ti dé. Mò ń ṣe léyìí láràárọ̀, màá túbọ̀ máa ṣe tí ẹ fi máa pè mí sọ́dọ̀ ni. Ṣùgbọ́n báyìí ẹ gbọ́ mi. Kò ṣe pàtàkì sí mi. Ìgbà kan wà tó ṣe pàtàkì sí mi. Èmi ò ní ìmọ̀lára Ọlọ́run o. Mi ò ní ìmọ̀lára pé mo ní èsì àwọn àdúrà mi. Gbogbo àwọn ẹlòmíràn nílé ìjọsìn lálẹ́ yìí sọ pé àwọn ní ìmọ̀lára ìfàmì òróró yàn náà, èmi ò mọ nǹkan kan lára o. Ṣé ẹ mọ bí ó ti ṣe pẹ́ tó tí mo ti ní irú ọ̀rọ̀ tààrà kan láti ọ̀dọ̀ Ọlọ́run nípa ayé mi? Ó ti pẹ́ gidi. Ẹni ẹ kí wá ló ń ṣe nígbà náà? Mo kàn ń ṣe nǹkan tó sọ fún mi kẹ́yìn ni. Ṣé ẹ sì mọ̀ mo ní àwọn ọjọ́ tó ṣe pàtàkì wọ̀nyí pẹ̀lú Ọlọ́run nígbà tí ó kàn máa jẹyọ tí ó sì máa ṣe nǹkan tó ṣe pàtàkì gan fún mi. Nǹkan tó le gidi, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ò dá lórí ìyẹn tí yín náà sì lè rí bẹ́ẹ̀ pẹ̀lú. Ẹ ò lè sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi nítorí pé àwọn ipò mi dára, àti pé Ọlọ́run ò fẹ́ràn mi nítorí pé ní ìsìn mo lọ sọ́dọ̀ dókítà mo sì gba ìròyìn tí kò dáa, ó sì dàrú mọ́ mi lójú. Kò sì yé mi nítorí pé tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ mi, kí ló wá dé tí eléyìí ṣe máa ṣẹlẹ̀ sí mi gan-an? Gbogbo àwọn nǹkan òṣì yóò tiẹ̀ kí ń ṣiṣẹ́ gan lọ́nà kan náà. Ṣé mo ní ìmọ̀lára Ọlọ́run? Mi ò mọ̀ bóyá mo ní ìmọ̀lára Ọlọ́run. Ṣé ẹ̀yin ní ìmọ̀lára Ọlọ́run? Mo mọ̀ pé olùdáǹdè mi wà láàyè. Mo mọ̀ pé ó wà pẹ̀lú mi ní gbogbo ìgbà, àti pé kò ní láéláé fi mí sílẹ̀, kò sì ní kọ̀ mí sílẹ̀. Mò ń béèrè lọ́wọ́ yín lálẹ́ yìí pé kí ni ẹ mọ̀? Mi ò fẹ́ mọ̀ nǹkan tí ẹ mọ̀ lára, mi ò fẹ́ mọ̀ nǹkan tí ẹ rò. Fún alẹ́ yìí nìkan, mi ò tiẹ̀ bìkítà nípa nǹkan tí ẹ fẹ́. Mo fẹ́ mọ̀ nǹkan tí ẹ mọ̀ lóòótọ́ ní ìsàlẹ̀ inú yín gẹ́gẹ́ bí ìṣípayá. Mo lérò pé ẹ lè sọ pé mo mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú mi ní gbogbo àsìkò ayé mi débi wípé kò ní fi mí sílẹ̀, kò sì ní kọ̀ mí sílẹ̀. Mo mọ̀ pé gbogbo ibi tí mo bá ń lọ, Ọlọ́run ti wà níbẹ̀ tẹ́lẹ̀. Ó ti ṣètò ọ̀nà náà sílẹ̀ fún mi tẹ́lẹ̀. Mo mọ̀ pé àwọn áńgẹ́lì rẹ̀ wà pẹ̀lú mi. Mo mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ pé àmì òróró àti pé rẹ̀ wà lórí ayé mi. Mo mọ̀ pé mo ní àwọn ẹ̀bùn àtàwọn tálẹ́ǹtì. Mo mọ̀ pé èmi ni òdodo Ọlọ́run nínú Kristi. Mo mọ̀ pé a ti dárí àwọn ẹ̀ṣẹ̀ mi jì mí. Kí ni ẹ mọ̀? Àsìkò náà nìyí fún wa nínú ẹ̀yà ara Kristi láti ṣe ìpinnu kan, láti gba nǹkan tó wà nínú ìwé yìí gbọ́. Mi ò sì sọ pé kí ẹ kàn gbàgbọ́ pẹ̀lú ọpọlọ lásán. Mò ń sọ pé a ní láti gbé ayé wa lé orí eléyìí. Kí á sì ní, màá gbé ayé mi gẹ́gẹ́ bí ìwé yìí ṣe sọ. Mo máa gbé ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ. Mo sì máa sọ fún yín nígbà tí ẹ bá ṣe é. Orí mi ò. Ṣé ẹ mọ̀ orí mi ò ńlá yẹn tí a máa ń gbélé gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ wa? Orí mi ò. Ó máa máa jẹ́ nǹkan ìyàlẹ́nu o. Nǹkan tí Ọlọ́run máa ṣe nínú ayé. A ní láti dẹ́kun jíjẹ́ kí àwọn ìmọ̀lára wa àtàwọn ẹ̀dùn wa máa darí wa. Báyìí nítorí kí á kàn bá a lè fún àwọn ẹ̀dùn wa ní ọ̀wọ̀ tó tọ́ sí wọn. Ẹ jẹ́ kí n kàn sọ pé ìmọ̀lára ò kí ń ṣe nǹkan burúkú, ṣùgbọ́n kì í ṣe nǹkan mímọ́ náà. Wọn ò ní ìyàsí mímọ́.
A kàn gbọ́dọ̀ lè yẹ̀ wọ́n wò dáadáa kí a sì kọ wọ́n sílẹ̀ fún nǹkan tí wọ́n jẹ́. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ìmọ̀lára máa ń ranni lọ́wọ́, nígbà mìíràn wọ́n máa ń pani lára. Wọ́n máa ń yí padà ṣáṣá àti láìmọye ìgbà láì nídìí kan pàtó. Wọ́n máa ń wá ní dídá àti ní àìdá. Wọ́n lè tètè fi yín sílẹ̀ nígbà tí ẹ bá nílò wọn kí wọ́n sì bínú nígbà tí ó máa wù yín pé kí wọ́n máa lọ. Àìfẹ́ wọn ò kì í jẹ́ kí wọ́n lọ, fífẹ́ wọn náà ò sì kì í jẹ́ kí wọ́n wá. A ní láti dẹ́kun jíjẹ́ kí àwọn ìmọ̀lára wa sọ nǹkan tá a máa ṣe fún wa, kí a sì lọ jinlẹ̀ ju ìyẹn lọ sí nǹkan tí a mọ̀ pé ó yẹ kí a ṣe. Kí ni ẹ mọ̀ pé ó yẹ kí ẹ ṣe? A ò ní láti máa bínú sí ẹnìkan nítorí pé ó hùwà bẹ́ẹ̀. Tí a bá mọ̀ pé a ní láti lọ ṣètò àlàáfíà, nígbà náà a ní láti lọ ṣètò àlàáfíà. Ẹ má ṣàárẹ̀ nínú ṣíṣe rere. Ẹ má jẹ́ kí ṣíṣe nǹkan tó tọ̀nà sú yín, nítorí pé ní àsìkò tó yẹ ẹ máa kórè rẹ̀ tí ẹ ò bá ṣàárẹ̀. Mo sì lè fi kún un pé ẹ máa ní láti ṣe nǹkan tó tọ̀nà lẹ́ẹ̀kọ̀ọ̀kan fún ìgbà pípẹ́ kí ẹ tó rí èsì tó tọ̀nà gbà. Ṣùgbọ́n a ò kì í ṣe nǹkan tó tọ̀nà kí a bá lè rí èsì gbà, a máa ń ṣe nǹkan tó tọ̀nà nítorí pé a nífẹ̀ẹ́ Ọlọ́run ni. Ó dàbí pé ìmọ̀lára ní ọkàn tiwọn. Wọ́n máa ń mú wa rẹ́rìn-ín ní àkókò kan kí a sì sunkún ní àkókò mìíràn. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ fẹ́ dìrọ̀ mọ́ ẹnìkan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ fẹ́ gbá wọn létí. Ṣùgbọ́n ọkùnrin tàbí obìnrin Ọlọ́run tòótọ́ lè dì mọ́ ẹnìkan nígbà tó bá ṣe bíi pé kó gbá etí wọn. Kí ó dáríjì wọ́n pátápátá nígbà tí ó bá fẹ́ gbẹ̀san. Kó dúró síbì kan tí kò fẹ́ dúró sí. Kí ó kúrò ní ibì kan tí ó máa wù ú láti dúró sí. Kó já ìbáṣepọ̀ kan pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ kan tó ń fi oró sínú ayé rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó mọ̀ pé wọ́n máa dáhùn lẹ́jọ́, wọ́n sì máa rí sí òun fún ṣíṣe. Àwọn díẹ̀ nínú yín lè yí ayé yín padà dáadáa tí ẹ bá kàn máa kúrò lọ́dọ̀ díẹ̀ nínú àwọn ènìyàn tí ẹ̀ ń jẹ́ kí wọ́n kọ́ yín ní kọ̀kúkọ̀. Èmi ò fẹ́ dá wà ni. Mi ò fẹ́ dá wà o. Mo rò pé kí ẹ yá kúkú ní ìrẹ̀sílẹ̀ kí ẹ sì rí báṣubàṣu. Kí ẹ sì ní ìdààmú kínú yín sì bàjẹ́. Ṣé ẹ mọ̀ nǹkan bóyá àwọn èèyàn yẹn gan ò tiẹ̀ bìkítà nípa yín gan lọ́nàkọnà? Ẹ má bínú pé mo sọ ìyẹn, ṣùgbọ́n ó ṣeéṣe kó jẹ́ òótọ́. Ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó sì fẹ́ràn wíwà láyìíká yín. Ó sì máa fún yín ní àwọn ọ̀rẹ́ dáadáa díẹ̀ tí ẹ bá fi ṣe àkọ́kọ́. Ábà. Bíbélì sọ̀rọ̀ nípa oríṣi èèyàn mẹ́ta. Èèyàn tí kò tíì di ọ̀tun. Ẹni tí kò mọ̀ nǹkan kan nípa Ọlọ́run rárá. Ènìyàn ti ẹ̀mí. Ẹni tó ń gbé nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí kò sì kí ń tẹríba fún àwọn èrò tirẹ̀, ìfẹ́ rẹ̀ tàbí ìmọ̀lára tirẹ̀. Ènìyàn ti ẹ̀mí tòótọ́. Lẹ́yìn náà ó sọ̀rọ̀ nípa èèyàn ti ẹran ara. Pọ́ọ̀lù sọ̀rọ̀ púpọ̀ nípa ẹran ara, èèyàn ti ẹran ara. Nǹkan tí mo sì jẹ́ nìyẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ayé mi. Mo ní ìfẹ́ kan fún Ọlọ́run. Ní tòótọ́, mo jẹ́ àtúnbí. Mi ò bá ti lọ sí ọ̀run ká ní mo kú ni. Ṣùgbọ́n mi ò mọ nǹkan kan. Mo kàn jẹ́ aláìmọ̀kan tó bí mo ṣe lè jẹ́ ni. Ṣùgbọ́n mo rò pé mo mọ gbogbo nǹkan nítorí pé mo lọ sílé ìjọsìn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n mi ò mọ nǹkan kan. Torí náà mò ń rìn nínú ẹran ara ní gbogbo ìgbà. Mi ò sì kí ń ṣe aṣojú rere fún Kristi tàbí fún ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mò ń lọ sílé ìjọsìn ṣùgbọ́n láàárín ọ̀sẹ̀ ẹ ò lè rí ìyàtọ̀ púpọ̀ nínú mi àti aláìgbàgbọ́ mìíràn, nǹkan díẹ̀ wà. Ṣé ẹ mọ̀ máa gba ìdálẹ́bi tí mo bá ṣẹ̀ mọ̀? Bí ìgbà kan tí ìkan nínú àwọn ọ̀gá mi fẹ́ kí n parọ́ fún òun. Ó sì fẹ́ kí n rọra bá òun jí owó díẹ̀ tí ẹnìkan jẹ. Ṣé ẹ sì mọ̀, mo mọ̀ pé mi ò lè ṣe ìyẹn. Mo mú ìdúró mi nípa ti ìyẹn, mo tiẹ̀ ti ṣetán láti pàdánù iṣẹ́ mi dípò kí n ṣe yẹn. Ṣùgbọ́n mò ń ṣàbòsí, mò ń kùn, mo sì ń ṣe àròyé. Mo máa ń dani ríboríbo, mo máa ń darí ẹni, mo ní ìwà ìmọ̀tara ẹni nìkan. Mo mọ̀ pé ìkankan nínú yóò rí báyìí ṣùgbọ́n èmi rí bẹ́ẹ̀. Ó sì bani lọ́kàn jẹ́ pé ìyẹn kàn ti pọ̀ gidi jù nínú ìjọ. Ọlọ́run sì ní ìpè tó ga jùlọ fún ayé wa ju kí a gbé bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ jẹ́ kí n parí pẹ̀lú èrò yìí. Mo nífẹ̀ẹ́ nǹkan tí àpòsítélì Pọ́ọ̀lù sọ.
Mo sì máa ń sọ eléyìí láti inú ayé mi. Mo sì gbàdúrà pé ẹ máa bẹ̀rẹ̀ sí ní sọ fún tiyín. Ní Fílípì orí 3 ó sọ pé, ṣùgbọ́n mo ti ṣe tán láti gbá nǹkan náà mú tí Kristi Jésù kú fún láti fi gbá mi mú. Mo ti ṣe tán láti gbá nǹkan náà mú. Ẹ jẹ́ kí n fẹ̀ lójú díẹ̀. Mo ti ṣe ìpinnu láti gbé ayé yẹn kí n sì jẹ́ èèyàn yẹn tí Jésù kú fún mi láti jẹ́. Àmín. Ìgbà wo ni a mọ nǹkan kan lóòótọ́? Kí a ṣáà mọ̀ ní ọ̀nà tó jẹ́ pé ó máa kópa nínú ayé wa ní tòótọ́. Báwo ni a ṣe ní láti mọ nǹkan jinlẹ̀ tó kí ó tó lè kópa nínú ká sọ pé ìwà wa tàbí bí a tiẹ̀ ṣe ń ronú? Ṣé mo rò pé lóòrèkóòrè a máa ń sọ fún àwọn èèyàn pé kí wọ́n ka Bíbélì, ṣùgbọ́n lóòótọ́ mo gbàgbọ́ pé a nílò láti ṣàṣàrò ọ̀rọ̀ Ọlọ́run. Mi ò rò wípé a nílò àlàyé tó bí a ṣe nílò ìṣípayá nínú ọ̀rọ̀ Ọlọ́run tó. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.